Tinubu. Araba Yorùbá. Atọ́lọ́gùn akpọ̀lọ́kùnrin ọ̀kasà ògúnmọ́kùnrin kàkà àbájá.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dáraba, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, àràbà ṣá ní bàbá ẹni ọlá fẹ́ lọ́lọ́run yàn, ẹyẹ forí wéra wọn, ẹ má bàa lọ tẹ́.
Gbogbo ìtàn, gbogbo ọ̀rọ̀, gbogbo iṣẹ́ Tinubu. Araba ní baba, araba lọ́mọ, Amira Zuala, Alhaja Rukayat Gawat Oyefeso, Sir of music in general. Ó gbé ilé ìjáde, ó pè àkọlé ẹ̀ ní Araba Yorùbá. Ẹ̀túngbà.
Aṣíwájú Ahmed, Aṣíwájú Ahmed, Bọ́lá ọmọ Tinubu, ọmọ alájà Mọ́gàjí, Àbíbátú Mọ́gàjí, lóde lóde lọ́jọ́ sí. Ọlọ́run bá wa kẹ́ màmá, àràbà ilẹ̀ Yorùbá, ìdára bàbá jókòó sí, ó jókòó fi kalẹ̀ sí, àdùkẹ́ àgbà ìrẹpẹtẹ, òpómúlérò làlákànbí, òpómúlérò làlákànbí, fáàrí gbogbo Yorùbá, aṣíwájú dààmú yọ̀gàn, gbòmòdè òṣèlú, gbogbo ẹni bá kan bí dìtẹ̀. Gbogbo ẹni bá kan bí dìtẹ̀.
Ẹ̀túngbà.
Bàbá ní Tinubu Ahmed o. Ọlọ́lọ́bà ní Tinubu Ahmed o. Tinubu aṣáájú. Tinubu aṣáájú. Ọmọ Mọ́gàjí aṣáájú. Ọmọ Mọ́gàjí aṣáájú. Ọmọ Ìdúró ní aṣáájú. Bàbá Fọláṣadé ìyá lọ́jà. Bàbá Bíbélì aṣáájú.
Aṣíwájú Tinubu ibà. Ẹ̀túngbà.
Máa ròyìn. Máa ròyìn. Kò ṣe ròyìn tán àmọ́ ká sọ díẹ̀ o. Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Àbíbá Bọ́lá Tinubu tó ń jẹ́ Jagaban. Ìgbà tó dorí ipò ní 1999 lóṣù karùn-ún ọdún, wọ́n gbìyànjú gidi. Housing unit 10,000 lọ́kọ̀ nítorí mẹ̀kúnnù ká lè máa rí lẹ́gbẹ́. Large investment lórí education. Ó ṣe mí, ó ṣe títí, construction of roads. Ó create LCDA fún wa lè kó ń bí. Ó create employment pẹ̀lú empowerment. Àwọn oníkàràkátà gbogbo wọn ń jẹ gbádùn. Àìmọye modern market lásìkò Tinubu. Ìtọ́jú arúgbó ìyẹn gan ò gbẹ́yìn. Ó ṣètò ìlera fáwọn mẹ̀kúnnù. Ó ṣètò ìlera fáwọn mẹ̀kúnnù. Agbóṣèlú ní Tinubu sẹ́, agbóṣèlú ní Tinubu sẹ́, abínibí tari yẹn ó yàtọ̀ sábìlìtì.
Àgbòṣèlú lọ́kọ̀ Olúrẹ̀mí wá.
Ọlọ́run ló fi hàn ẹ́, kì í ṣàwòṣe.
Ọmọ tí ya bá bí. Ajá kejì pa ìyẹn ti ṣú Fáṣọlá fèkó mọ́ ó di
Ọjù. Mẹ́gà City.
Kótó kan ábọ̀dé ìtẹ̀síwájú Àwọn àṣeyọrí Tinubu Lábẹ́ òrùlé
Èkó. ti pọ̀. Ẹgbẹ́ APC.
Tẹ́bádé Ògùn
Amósùn ṣáà ni o.
Tẹ́bádé Ọ̀yọ́
Ajímọ̀bí ni o.
Tẹ́dé Kúwárà
Fàtáyì Ahmed.
Tẹ́bádé Ọ̀ṣun
Arẹ́gbẹ́ra Òkú.
Tẹ́bádé Oǹdó
Akérèdọ́lù ni.
Gbogbo wọn pátá ń
Wọ́n jọlá wa ìlú.
Àti aṣíwájú
tó jẹ́ kí wọ́n débẹ̀ o.
Bọ́lá Ahmed
Ó kí wọ́n lẹ́yìn.
Ó fẹ́ kí Yorùbá ṣe ra wọn
lóṣù ṣọwọ́.
Ìbò Haúsá ó
fẹ́ kí àjọ kan.
Ẹ má fọ̀tẹ̀ o.
Àkànbí ni ẹ má gbọ́dọ̀ máa tó dára jẹ́.
Aṣíwájú òpè ni wọ́n o, wọn ò mọ nǹkan kan. Òpè ni wọ́n o, wọn ò mọ nǹkan kan. Òpè ni wọ́n o, wọn ò mọ̀ṣèlú ṣe. Òpè ni wọ́n o, wọn ò mọ̀ṣèlú ṣe. Àjànàkú yọ lókèrè, wọ́n lọ mọ́rẹ́ dání. Àjànàkú yọ lókèrè, wọ́n lọ mọ́rẹ́ dání. Èyí kọjá ẹran à ń fọ̀ pálù. Ọ̀nà wo lọ́ ó gbé gbà, báwo lọ́ ó ti ṣe? Ọ̀nà wo náà gbé gbà, báwo lọ́ ó ti ṣe? Òpè ni wọ́n o, wọn ò mọ nǹkan kan.
Òpè ni wọ́n o, wọn ò mọ nǹkan kan. Òpè ni wọ́n o, wọn ò mọ̀ṣèlú ṣe. Àjànàkú yọ lókèrè, wọ́n lọ mọ́rẹ́ dání. Àjànàkú yọ lókèrè, wọ́n lọ mọ́rẹ́ dání. Erin kọjá ẹran à ń pọ̀ pálù. Ọ̀nà wo náà gbé gbà, báwo náà ó ti ṣe? Òpè ni wọ́n o, wọn ò mọ nǹkan kan.
Ọ̀tẹ̀ ò máa lérè o, Àkànbí, ọ̀tẹ̀ ò máa lérè o. Ọ̀tẹ̀ ò máa lérè o, Àkànbí, ọ̀tẹ̀ ò máa dára o. Àwọn tó dìtẹ̀ mọ́ Awólọ́wọ̀ dà lónìí o. Àwa wọn a ò rí wọn.
Ọ̀tẹ̀ ò máa lérè o, ọ̀tẹ̀ ò máa dára. Ọ̀tẹ̀ tẹ̀gìrì ní ọ̀dàlẹ̀ abalẹ̀ kú o. Ọ̀tẹ̀ ò máa lérè.
Àlọ́tẹ̀ ò máa lérè o, Tinubu o, ọ̀tẹ̀ ò máa dára o. Ẹ sọ fún wọn, ọ̀tẹ̀ ò máa lérè o, Àkànbí, ọ̀tẹ̀ ò máa dára o. Ọ̀tẹ̀ ò máa lérè o, ọ̀tẹ̀ ò máa dára o. Àwọn tó dìtẹ̀ mọ́ Abíọ́lá dà lónìí o. Ilẹ̀ ti jẹ wọ́n.